Abẹ́.
Lil B ọmọ baálẹ̀.
It's B Minds Production.
Ha, filẹ̀ fún mi kí n fẹ́ fún.
Now we entertainment.
Yé, ẹ máa fọ́ bí àwò. Ó ṣe àwọn bóyá lọ. Àbò ń sùn, gbéra. Tó bá ti mọ̀ kó lè gbé bọ́dí ìpàdé mi, gbéra kó máa lọ lé. Gbéra. Ilẹ̀kùn tí ṣàkóṣàkó sí ló jẹ́ kí gírígírí wọlé. Yébà. Tọkùnrin bá máa jó máa dára nù bí ẹni tó ti gan mọ́ náà. Tó bá dẹ́jọ́ obìnrin, aṣara gírí yàrá gbèdì sókè ló bá di girigiri girigiri. Bóyá ó fẹ́ fìdí gbowó, ha, girigiri girigiri. Kò ṣe bí ẹni tó gan mọ́ náà ló bá di girigiri girigiri. Bóyá ó fẹ́ fìdí gbowó, ha, girigiri girigiri. Kò ṣe bí ẹni tó gan mọ́ náà. Ẹ̀yin tèmi, iṣẹ́ ti gbáradì, iṣẹ́ ti fẹ́ gbé bọ́dì. Ẹ̀yẹ lẹ́mọ̀lẹ́ kẹ́ṣe bí somebody. Àwọn ọmọ àṣegọ́ ti láwọn ti ready. Ọkọ mi ní olóṣogọ́ ti fẹ́ jùbàdì. Wọ́n ṣọ́ fóònù ẹ̀yin tèmi ẹ̀ dira. Ṣọ́jà tó gbé sí ló jẹ́ kó máa kanra. Task force ló wọlé kó máa fura. Má ṣe àwọn ẹsẹ̀ nígbà mi tètè gbéra. Ṣaragírí mi ò fẹ́ kó máa dọ̀. Trama ṣáàpù ní kó lò má lo tramadol. Tó bá jẹ́ kaṣó gíran àṣẹ ló máa fọ̀. Ṣe bá ti lòdì sí sí okùn ká máa bọ̀. Àti pé ẹyẹ fúnra yín pọ̀, ẹ ṣàánú táyà wa àfẹ́rẹ́ púpọ̀. Ó jí méjì àṣànà púpọ̀, active ẹyọ kan 540 púpọ̀. Tó bá ti mọ̀ kó lè gbé bọ́dí ìpàdé mi, gbéra kó máa lọ lé. Gbéra. Ilẹ̀kùn tí ṣàkóṣàkó sí ló jẹ́ kí gírígírí wọlé. Yébà. Tọkùnrin bá máa jó máa dára nù bí ẹni tó ti gan mọ́ náà. Tó bá dẹ́jọ́ obìnrin, aṣara gírí yàrá gbèdì sókè ló bá di girigiri girigiri. Bóyá ó fẹ́ fìdí gbowó, ah, girigiri girigiri. Kò ṣe bí ẹni tó gan mọ́ náà ló bá di girigiri girigiri. Bóyá ó fẹ́ fìdí gbowó, ah, girigiri girigiri. Kò ṣe bí ẹni tó gan mọ́ náà. Òye ló kù tẹ́ fẹ́ máa gbọ́ báyìí. Mo dẹ̀ ti ready fún yín báyìí. Ó kù sí yín lọ́wọ́ kẹ́ máa kanra mọ́ báyìí. Girigiri lélẹ̀ iṣẹ́ tí dá mọ́ báyìí. Kó lówó wọlé ká láwìn padà. Ká fi pósí gbẹ́nẹ̀ sí wọlé díà padà. Versace mo wọ́dà, wọ́n tún fún mi Prada. Ìmọ̀re ẹgbà wa agbádá ní kọ́là. Kò sí kan tẹ́ fẹ́ ṣe tó máa táyé lọ́rùn. Wọlé ní kíkẹ́yìndé fún táyé lọ́rùn. Farabalẹ̀ kójó girigiri, ó yà wọ́n lẹ́nu gbàtọ́ rí mi nu tẹ́lì. Ṣé you never know you be don blow, you wanna contest, don't make me vex. Owó ti dé, dem dey tackle the boy. Lórí Instagram dem dey follow the boy. Ibi tí Indomie dem dey swallow the boy. Tó bá ti mọ̀ kó lè gbé bọ́dí ìpàdé mi, gbéra kó máa lọ lé. Gbéra. Ilẹ̀kùn tí ṣàkóṣàkó sí ló jẹ́ kí gírígírí wọlé. Yébà. Tọkùnrin bá máa jó máa dára nù bí ẹni tó ti gan mọ́ náà. Tó bá dẹ́jọ́ obìnrin, aṣara gírí yàrá gbèdì sókè ló bá di girigiri girigiri. Bóyá ó fẹ́ fìdí gbowó, ah, girigiri girigiri. Kò ṣe bí ẹni tó gan mọ́ náà ló bá di girigiri girigiri. Bóyá ó fẹ́ fìdí gbowó, ah, girigiri girigiri. Kò ṣe bí ẹni tó gan mọ́ náà. Tó bá ti mọ̀ kó lè gbé bọ́dí ìpàdé mi, gbéra kó máa lọ lé. Gbéra. Ilẹ̀kùn tí ṣàkóṣàkó sí ló jẹ́ kí gírígírí wọlé. Yébà. Tọkùnrin bá máa jó máa dára nù bí ẹni tó ti gan mọ́ náà. Tó bá dẹ́jọ́ obìnrin, aṣara gírí yàrá gbèdì sókè ló bá di girigiri girigiri. Bóyá ó fẹ́ fìdí gbowó, ah, girigiri girigiri. Kò ṣe bí ẹni tó gan mọ́ náà ló bá di girigiri girigiri. Bóyá ó fẹ́ fìdí gbowó, ah, girigiri girigiri. Kò ṣe bí ẹni tó gan mọ́ náà. Ṣe bí ẹni tó gan mọ́ náà. Ha. Kò ṣe bí ẹni tó gan mọ́ náà.
Abẹ́.
Lil B ọmọ baálẹ̀. Ha. Filẹ̀ fún mi kí n fẹ́ fún.
Abẹ́.
Ó ṣe àwọn bóyin lọ. Ha. Ẹ máa fọ́ bí àwò. Gba ìbọn lódùn.
Abẹ́. Oṣù. Abẹ́.